Ń ṣe pé bóyá caucus to caucus now, within the caucus ó máa ń ṣẹlẹ̀.
Tẹ̀tún máa ń níjà ìkùnsínú láàrin ara yín bẹ́ẹ̀.
Ìkùnsínú Láàrin ara wa. Ok, pé bóyá ọ̀gá ń bá ẹni yìí jà ń sìn, so tọ́gà bá ń bá ẹni yìí jà, ọ̀gá expect pé bóun ṣe ń bá alágbájá jà yẹn, ẹ̀yin tó kù ẹ̀ gbọ́dọ̀ bá ṣe. So ó máa ń ṣẹlẹ̀. So bó ṣe máa ṣàárín yẹn, èmi ò mi ò lè sọ.
Ẹ lè sọ.
Omi tán, omi ìṣẹ̀dálẹ̀ industry ni.
tán fi rọ Industry.
But kò sẹ́ni tó lè stop èmi láti béèyàn kan ṣe. No, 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 no. Kò sẹ́ni tó lè stop mi láti báyàn kan ṣe pé bíyà ok, torí caucus yìí kì í bá caucus yìí ṣe, mo dẹ̀ nídìí èèyàn kan nínú caucus yẹn, máa ń torí pé a kì í bára wa ṣe. Ah, Ẹ̀yin lè bá ṣe ní àti ò ní problem àjà èmi lè máa jogún ọ̀tá.
Ẹ̀yin lẹ bá ṣe o. Èmi lè bá
You kì í jogún ọ̀tá. Just because you don't like the person doesn't mean
I shouldn't like the person.
Yes, mi lè jogún ọ̀tá. Mo máa wo àwọn movie kan, mo dẹ̀ máa pòṣe pé kí ló ṣẹlẹ̀, must we do this? Because gradually, kẹ́ tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀, Yorùbá movie industry, wọ́n ti ń lose ẹ̀ díẹ̀díẹ̀. People no longer believe in us. Wọ́n á pé, "Ah, rubbish náà máa ń ṣe àti mọ ibi tó máa parí eré sí." I understand? So mo kàn fi pa lè ṣe better. Don't just say because me, èmi ò mi máa ń sọ kinní kan, mi ò bá wọn du cinema. Even mo lè sọ pé mi ò bá wọn du Netflix, mi ò bá wọn du big screen, but the little one I can do, make it worth it, so that ẹgbẹ́ mi ń ṣe kinní kan, èmi náà fẹ́ ṣe. I think nǹkan tó máa ń padà tó máa ń nǹkan tó máa ń fà á nìyẹn, nǹkan tó máa ń fà á nìyẹn.
Máa yọ yín lẹ́sẹ̀ lẹ̀.
Honest truth, nǹkan tó máa ń fà á ni pé okay, ah, èmi náà fẹ́ ya crime.
Ẹnìkan ya crime, èmi náà fẹ́ ya crime.
Ok, ah, iṣẹ́ yẹn loud gan, wọ́n ti gbórúkọ ẹni, èmi náà fẹ́ kán gbórúkọ mi. Ṣé bó ti mọ.
Ètò ńlá ti dé, ètò bàbá ètò, Oyinmomo. Ètò ńlá ti dé, ètò bàbá ètò sẹ́, Oyinmomo. Ẹ pè é kí n gbọ́ná. Oyinmomo, Oyinmomo, Oyinmomo o, Oyinmomo. Ẹ pè é kí n túbọ̀. Oyinmomo, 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 Oyinmomo.
Ẹ káàbọ̀ padà sórí ètò wa Oyinmomo lètò. Fún gbogbo ẹ̀yin tí ẹ ṣẹ̀ dé, ẹ káàbọ̀, ẹ kú kalẹ̀, ṣe dáadáa ni. Èmi gan mọ̀ wípé no more gẹ̀rẹ́gẹ̀dígẹ̀, kò sí problem, kò séwu. In tó ń ṣẹlẹ̀ sí yín, ọ̀rọ̀ tí ń ṣọgọ́fọ̀n náà ní ṣọ̀rùn, torí pé wọ́n ò gbọ́ tara lé ẹ̀ kò mí pé kò ṣẹlẹ̀ sára lé ẹ̀. Lórí ètò lẹ́ni, arẹwà ọ̀dọ́mọbìnrin tí wọ́n jẹ́ eléré eré àgbéléwò, tábánikà wò wọ́n náà àti ń rí wọn bí ẹ̀ẹ̀mejì, ẹ̀ẹ̀mẹ́ta, ẹ̀ẹ̀mẹ́rin kan, ó ti ń tó bí ọdún mélòó kan tá a ti ń pàdé wọn àní àá mélòó yóò jọmọ ẹni ó yẹ kí lè jàyẹ̀ ní ọmọ ló dáa tó yìí. Báwo lẹ ṣe ń survive? Báwo lẹ ṣe ń kógojá tẹ̀ ń làjá nínú industry àwọn ìkòkò ajégunjẹran 306? You cannot just be fine. Tí n bá sọ̀rọ̀ tán sẹ̀ máa ní dá mi sọ̀rọ̀. Ẹ̀yìn ẹ̀yàn wa lórí ètò Oyinmomo, ẹ bá mi kí mo Bọ́lájí Samuel. Ṣé wà dáadáa mà?
Àlàáfíà ni mo wà.
Ah, ọmọ dára ló dẹjọ́. Àwọn ìránṣẹ́ yìí, Sunday ní iṣẹ́ wọn, Sunday ni wọ́n dá. Ọlọ́run sinmi wá wọ pé, ah, Gabriel, fún mi ní brush mi, ó paint ẹ̀ dáadáa, wájú ò pọ̀ ju, ẹ̀yìn gúnrégé, wọ́n tún wá ga.
Ah.
Bọ́mọ ẹni bá dá ó yẹ ká wí. Àwọn obìnrin, we are stepping out, we are taking over with full force. Ṣé ẹ wà pa?
Àlàáfíà ni mo wà.
How is life?
Fine, thank God.
How is the industry?
Industry wà.
Ó wà. Ó dá, jẹ́ ká bẹ̀rẹ̀ pé kí ni ìrìn àjò tí yín, àwọn olólùfẹ́ yín máa fẹ́ mọ̀.
Ẹ ṣé ẹ káàsán ni àbí?
Wọ́n ṣáà àwọn èèyàn kan lè wò wá lọ́sàn-án torí time zone, time difference. Àwọn èèyàn kan lè wò wá láàárọ̀.
Ok, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ ní ibi gbogbo tẹ́ bá ti ń wò mí. Orúkọ mi ni Mobọ́lájí Samuel, tí àwọn èèyàn mọ̀ sí Malika, nítorí movie tí mo ṣe. Ìrìn àjò yẹn, actually, eré orí ìtàgé jẹ́ nǹkan tí mo ti nífẹ̀ẹ́ sí láti ilẹ̀ wá, but mi ò really farasí nítorí pé kò kí ń ṣe so calling mi. Orin ni mo like láti máa kọ jù gan-an, mo like láti máa kọrin. So and bí program yìí ṣe wà, mo mọ̀ pé táwọn kan bá ń wò mí, wọ́n máa rántí bí mo ṣe ń sọ yẹn, because then I used to be a choir in Winners Chapel.
So tí bá ń kọrin, even if you don't want to come to my church, tẹ́ ẹ bá fẹ́ wá sí church mi, tẹ́ ẹ bá fẹ́ wá sí church wa, ẹ máa rántí pé ní lady kan tó yẹ pé ó fine díẹ̀ báyìí, ó máa ń gba mic, ó máa ń kọrin. So later, ó wá di pé tí bá wá wo àwọn tó ń ṣe movie yẹn, máa kàn wọ́n pé, kí ló ń ṣe léyìí tó ń ṣe bí ọ̀dẹ̀ báyìí? Ṣebí nǹkan tó yẹ tán ni pé kó ṣe lélẹ̀, mo lè ṣe kíní náà, kí ni nǹkan tó Tó lé ń bẹ̀.
tó lé ń bẹ̀?
So ìgbà tó yá, ó wá fẹ́ máa look like spiritual something. Á di pé tí n bá ti sùn, màá máa fi iṣẹ́ yẹn lálàá. Mo ṣáà fi ń lálàá, but with one particular person tó jẹ́ pé látìgbà tí mo dẹ̀ ti bẹ̀rẹ̀ náà, èmi àti ẹni yẹn àti ìfojúkanra wa ju ẹ̀kan ṣó lọ.
Lóòótọ́?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀dẹ̀ ti fẹ́ nìyẹn lálàá láìmọye ìgbà.
Tó ti pọ̀ jù. Tí bá ti sùn, máa kàn rí pé mi àti ẹni yẹn la jọ ń ṣe fíìmù. Ah, kí ló ṣẹlẹ̀? Why is this always this person?
Ọkùnrin àbóbìnrin?
Ọkùnrin, ọkùnrin.
Láì ṣọkọ ọ̀run.
Mi ò mọ o, ọkùnrin. So but nǹkan tó shock mi ni pé ọjọ́ tí mo kọ́kọ́ máa rí ẹni yẹn, ẹni yẹn náà sọ bá ṣe pàdé ní location ni, "Ah, ojú ẹ̀ rèé." So èmi náà wà ní, "Ah, ojú yìí rèé." So I was like, ṣé nǹkan tí mò ń rí ṣé ẹni yẹn náà ń rí ni, àbí kí ni?
Ṣé ẹni yẹn náà
Èmi àtẹni yẹn ò pàdé rí, so why will he say ojú ẹ̀ rèé? Ṣé you understand? And kí ó dẹ̀ tó máa bọ̀, mo ti rí orúkọ pé orúkọ wọn wà lára àwọn tàjọ fẹ́ ṣe movie yẹn. So mo ti ń sọ fún èèyàn kan tó súnmọ́ mi, mo ní, "Ah, wọ́n náà," as in I was shaking, I was mo ń gbọ̀n.
Ara yín Gbọ̀n.
Ara mi ń gbọ̀n pé, hey, ẹni tó yẹ pé ojú àlá ni mo ti máa ń rí, báwo mo ṣe máa react tí n bá wá rí lójú ayé? So ẹ mọ̀, jìnnìjìnnì ti bò mí, jìnnìjìnnì bò mí gan. But ìgbà tẹ́ni yẹn wá rí mi, ló sọ pé bí mo ṣe ní ẹ ra sà, tí mo sáré kúnlẹ̀, wọ́n ní, "Ah, ojú ẹ̀ rèé. Ah, wọ́n gbà ojú tí yín náà rèé." So mo wá wò pé Ṣàpàdé ṣó mọ̀ mí ni?
Ṣàtìpàdé rí ni? ṣáwọn náà mọ̀ mí
So later, ìgbà tí mo lálàá yẹn, lálàá yẹn, lálàá yẹn, mo wá ṣáà sọ fún mọ́mísì mi. Ah, mo ní ó ní nǹkan kan tí ó máa ń ṣe mí ò pé tí n bá ti sùn pé mo máa ń rí èèyàn kan, pé èèyàn yẹn ó jẹ́ ẹni tó ń ṣe movie, pé èmi àti ẹni yẹn àjọ máa ń ṣe movie gan. Wọ́n ní, "Ah, movie kẹ̀? Àwọn ọmọ movie tó yẹ pé tó bá ti ń ṣe é sí, o ti sọnù ńlé nìyẹn o. Àwọn tó máa ń ṣe movie pé wọ́n ń ṣọmọ rí." Ah, mo ní bọ̀, mo nífẹ̀ẹ́ síṣẹ́ yẹn. Wọ́n ní ẹ ah,
Ó ti tójú bọ̀.
Ìwọ ló mọ̀, wàá ṣàṣọṣe náà ni o. So bí mo ṣe gbé ìgbésẹ̀ yẹn ni ọjọ́ yẹn, mo wà nílé, mo wá ń wo particular movie kan lórí TV. So mo rí Mr. Kunle Afod. Mo ní, "Ah, mo dẹ̀ like máa yìí náà, kó máa ń ṣeré." So bí mo ṣe ṣáà wá sórí Instagram page wọn nìyẹn. That was 2016. Bí mo ṣe wá sórí Instagram page wọn nìyẹn, mo ṣáà wò ó, mo ṣáà message wọn, ó dẹ̀ dá mi lóhùn. Mo wá sọ fún gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀, mo sọ fún wọn ní ok, nǹkan tó ṣẹlẹ̀ nípa àwọn ò sí around for now, pé kí lọ bá Mr. Gaji. Wọ́n ṣáà fún mi ní address yẹn pé Gaji yẹn is like his person, that anything tí n bá fẹ́ kí n sọ fún wọn, ọ̀dẹ̀ wọ́n máa tọ́ mi sọ́nà. So bí mo ṣe sí lọ̀rọ̀ yẹn pẹ̀lú àwọn, mo tún ṣe wo movie, mo kàn rí another person ni, which is Ayọ̀lá Ìyá. Mo ní, mo wá sọ fún ẹni tá a jọ wo movie yẹn, mo ní, "Ah, bọ̀bọ́ yìí náà ò dẹ̀ tí ì ṣe bẹ́ẹ̀ lójú." Mo ní, "But I think a lè jọ bẹ̀rẹ̀ pé ká jọ grow papọ̀." That was what I told the person. I said, ẹni yóò mi ṣe bẹ́ẹ̀ rí ẹni yìí nínú movie, but mo like delivery ẹ̀ nínú, that was Jẹ́mi Ríyè ní title movie yẹn. Mo ní mo like delivery ẹ̀ nínú iṣẹ́ ẹ̀, pé jẹ́ kí n bóun náà sọ̀rọ̀ náà, bóyá ká wo tó máa Unfortunately, bí Mr.
ká wo èyí tó máa mú níbẹ̀.
Ayọ̀láyà ṣe dá mi lónìí, á dẹ̀ bẹ̀rẹ̀. That was 2016, and títí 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 di àsìkò yìí, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Tó ṣàwa lè sọ pé ìrìn àjò ọdún 9 yìí, 2016 sí ọdún tá a wà yìí, ṣá lè sọ pé ọ̀dọ̀ Ayọ̀láìyá lẹ ti wá kọ́ iṣẹ́ yìí?
Bẹ́ẹ̀ni, ọ̀dọ̀ wọn ni mo ti kọ́ṣẹ́ yẹn.
Nígbà tẹ́ kọ́ṣẹ́ yìí lọ́dọ̀ wọn ọdún 9, kí lẹ lè sọ pé ṣe àgbẹ̀ nígbà téèyàn bá wà ń ta, èèyàn á máa rò pé à bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe sọ pé à iṣẹ́ ìṣe bí kò tó ní kò ṣe lélẹ̀ ò dẹ̀ lè ṣe. Kí lè ròǹgbà yín sí nígbà tẹ́ wà ń ta àti nígbà tẹ́ ti darapọ̀ mọ́ wa? Kí lẹ rí pé ó yàtọ̀? Kí lẹ rí pé ó rí bákan náà?
Ó yàtọ̀.
Ẹ jẹ́ àwò.
Ó yàtọ̀. Ṣẹ́rẹ́ àwa tá à ń wo àwọn tó ń ṣe eré orí ìtàgé, ó dùn sọ Ká criticize wọn gan pé, ah, wo bó ṣe ń ṣe.
Dùn fẹnu pọ́n.
Ó dàbí ìgbà tá à ń ya movie Malika, a ní èèyàn kan tó ṣe pastor. So ẹni ò ń ṣe, kò ń ṣe ẹni tó ń ya movie, but I was short of cast lọ́jọ́ àkọ́kọ́ pé, ah, ẹni náà ó dẹ̀ lè play role pastor. Lórí ipa fẹ́ ya sí pastor yẹn, mi lè sọ ya hours ta lò ta fi ń kọ́ ẹni pa kò lè kí ni yóò lè wá kàn ṣe báyìí, wá kàn ṣe báyìí, wá kàn ṣe báyìí. So ìgbà táwa yaṣẹ́ yẹn, àwọn ó ní láti máa gbọ̀n. Ó wá sọ fún wa pé, "Ah, iṣẹ́ lẹ̀ ń ṣe o." But at the end of the day, A padà tún lò gan, because lẹ́yìn tá ya ṣe yẹn tó, ta padà wò behind the scene, tá tíṣẹ́ ti parí, a rí pé kò fún wa ní nǹkan tá a fẹ́. So Kevin wá ń sọ fẹ́ni yẹn lọ́jọ́ yẹn pé irú ẹ̀yin tẹ́ máa dẹ̀ ń bú àwọn actor, àwọn actresses yẹn lélẹ̀, ẹ máa jókòó, ẹ máa criticize pé, ah, kí ló ń ṣe wọn, ọmọ kankan ṣe. Pásítọ̀ lásán kò kàn sọ, kò kàn ẹ̀sẹ̀ wọ́n yàn bọ́ sí ẹ, kò dẹ̀ react pé òkè èèyàn tó rí ìbọn lójú ìbọn, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí sọ, "Ah, ẹ má pa mí." Kò sí action yẹn bẹ́ẹ̀. So everybody wò, ah, èèyàn yàn bọ́ sí ẹ báyìí, ó dẹ̀ kò kàn ṣe, "Ẹ má pa mí."
Fi mẹ́lẹ́ síbẹ̀.
Ẹ kàn fi mẹ́lẹ́ sí. So fún àwa tá a wà nílé, ó yìí sì fún wa láti criticize àwọn tá a bá ń rí. So gbàtẹ́mi náà tí mi ò tí ì join, mo máa ń sọ, ah, kí ni wọ́n ṣe, ó yẹ kí n lè, kí ni nǹkan tó yẹ kó ti ṣe báyìí, kó ti ṣe báyìí. Bọ̀gbà tí mo bẹ̀rẹ̀,
Èyí ṣe director láti lé.
Ẹ̀mí mo ní direct láti lé. Bọ̀gbà tí mo wá débẹ̀ ń sìn, mo wá rí pé, ah, ó look easy ni, kò kí ń easy.
Ẹ torí nígbà táwọn èèyàn bá sọ pé àwọn ń ṣe eré, iṣẹ́ ni fún ẹ̀yin kan.
Iṣẹ́ ni, kò kí ń ṣe eré.
Torí ṣe lẹ́ẹ̀kan, ṣe lẹ́ẹ̀kejì, take three, take four, take five, ẹlòmíì gan ní bóyá take six ló máa tó balance.
Kò kí ń ṣeré o.
La tó ṣẹ̀ṣẹ̀ padà.
Kò kí ń ṣeré o.
Àmọ́ tá bá ní ká wò ó gẹ́gẹ́ bí arẹwà, ẹ jẹ́ ká fi yẹn kún, a lè yọ torí ojúlówó ohun tó yónú. A mọ̀ wípé mo ti ní kan náà àwọn àgbàlagbà veteran tí wọ́n jókòó síbi, Mummy Jùmọ̀kẹ́ George, tán dẹ̀ sọ pé nígbà táwọn náà ń dàgbà, àwọn náà rí case ẹ̀ torí pé àárí ẹ̀gùn àgọ́ sọ̀rọ̀ ẹ̀dẹ́ṣin káàgùn ẹ̀ ò ní gbaṣẹ́ lọ́wọ́ wa. I know mo fẹ́ fògùn ẹ̀ gbàrí, ogún rèé, ọlọ́run, ogún rèé.
Ògùn kọ́lẹ̀ aṣọ nìyẹn.
Ogún rèé, torí pé mo gé jẹ́ á ti ṣẹlẹ̀ sí yín rí. Báwo lẹ ṣe navigate? Mo dẹ̀ mọ̀ pé ó sì máa máa ṣẹlẹ̀. Báwo lẹ ṣe ń yọ?
Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ báyìí.
Ẹ jẹ́ ká sòótọ́.
Màá sòótọ́.
Ó yá.
Sí nǹkan tí mo fẹ́ fi parọ́.
Ẹ̀yà.
Ṣe rí industry yẹn, ó pín sí ọ̀nà méjì.
Ẹ jẹ́ àwọn.
Ọ̀nà kíní ni pé tó bá ready láti fi nǹkan tọ́lọ́run fún ẹ, pé wọ́n máa sọ pé use what you have to get what you want. Tó bá ready
Nǹkan tó ní láti fi gba nǹkan tó fẹ́.
Wàá tètè lọ.
Wàá tètè lọ.
Ah, wàá tó máa rí ẹ pa àti tẹ́ bá máa tan TV yín báyẹn ní ẹlẹ́ máa rí, wọ́n máa rí. Ah, ìdákejì ni pé tó bá fẹ́ irú ẹ̀, ó ní láti lówó lọ́wọ́. Kò ń ṣe gbogbo àwọn tí ẹ̀rí yẹn náà pass through pé dandan ni kí n bá ẹ sùn kò tó kí n tó as in kó popular.
Kí n tó bá ẹ ṣiṣẹ́ àbí ká tó jọ ṣiṣẹ́ papọ̀.
Kò ṣe gbogbo wọn.
Kó tó di star.
Kò kí ń ṣe gbogbo wọn. Àwọn kan wà tó jẹ́ pé o ò lè fi, o ò lè like irú èmi, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ báyìí torí mi lè béèrè question lọ́wọ́ ẹ̀. Irú èmi ń sìn, o ò lè lo dandan ni kí n bá ẹ sùn kí n tó lò ẹ fún mi, and that is why tó jẹ́ pé hardly lẹ fi máa ń rí mi nínú iṣẹ́ oníṣẹ́. Èmi ò lára òfò, mi ò ready, mi ò ready àti gbé ara lẹ̀ nítorí pé o fẹ́ produce fún mi àbí.
Fíìmù kan péré.
No, fún mi gan tó yẹ pé ó tún ní ó tún probability tún wà tó yẹ pé ó máa ṣe fíìmù yẹn, ọ̀dẹ̀ ní mú ẹ̀. Ok, ẹ wò ó sìn, mi ò gbára lẹ̀, but mò ń ṣiṣẹ́ mi, mò ń kówó jọ. Tí n bá ti lówó láti fi ṣe production, màá produce. Mo ti ṣe kíní, mo ti ṣe kejì, mo ti ṣe bíi márùn mẹ́fà, wọn ò mọ̀ mí, ṣùgbọ́n ẹyọ kan ni mo ṣe táwọn èèyàn fi wá mọ̀ mí. So kí ni ìdánilójú pé tó bá ṣe ẹyọ kan, because ohun tó lè ṣe fún ẹ jù náà ni á ṣe ẹyọ kan méjì fún ẹ. Ṣe ti understand? Á fi orí ẹyọ kan àbí méjì sọ ẹ pé ok, jẹ́ kí n produce fún ẹ. Tó bá wá ṣe ẹyọ kan, tó ṣe méjì yẹn, probably sọ pé ó máa ṣe náà, wọ́n tún ṣì ní mú ẹ. So kí ló wá ń jẹrẹ ń yà fún?
Kí ló ń fẹ́ yẹn gbolẹ̀ fún?
And nǹkan táyé bá dẹ̀ ti sọ̀yàn dáná náà máa fi búyàn ọ ọmọ yẹn ọ èmi ni ọ. So ó common. So irú èmi ń sìn, èmi ò ẹ á lè máa fi rí mi nínú iṣẹ́ oníṣẹ́ gẹ́gẹ́ bí mo ṣe sọ.
Bóyá máa sọ pé bẹ́ẹ̀ ṣe gbéra yín.
Even gan àti wá tó bá máa fi irú ẹ̀ lọ̀ mí, because máa ń sọ nǹkan kan pé tó bá máa fi irú nǹkan bẹ́ẹ̀ yẹn lọ̀ mí, wàá kọ́kọ́ wò mí.
Ṣé fèrègbọ̀n ni ò bá ẹlẹ́rù ni?
Yàtọ̀ sí fèrè gbọ̀n, ṣówó yẹn ló wá fẹ́ fi níbi tí mo dẹ̀ bá dé, ṣówó ló máa fi tàn mí pé òkè tó bá fẹ́ mi àbí tó ṣe tèmi, máa fún ẹ lówó tó máa fi yaṣẹ́. Ṣé iṣẹ́ tèmi fúnra mi ń yà fúnra ra Kó wo ara mi lẹ̀, ṣé yẹn ló wá kù?
tí mo kó wa ara mi lẹ̀.
And I'm not desperate for, I don't want to be everywhere. Kò ń ṣe dandan, ẹ ti understand? Àmọ́ àwọn tó ń ṣe dáadáa ní industry yẹn tó yẹ pé kò ń ṣe pé ẹ̀ ń rí wọn nínú ilé, ẹ̀ ń rí wọn nínú ilé, ẹ̀ ń rí wọn nínú ilé, wọ́n tí ọkọ lẹ́yìn, ẹ lè máa rí àwọn èèyàn káàkiri, ẹ lè máa, ẹnìkan lè wá sí kẹ máa rí káàkiri, pé tẹ́ bá máa wo movie ilé, ẹ máa rí ń bẹ̀, tẹ́ bá máa wo movie ilé, ẹ máa rí ń bẹ̀, ibẹ̀ kan ló wà.
Ìyẹn dẹ̀kọ́ ló ní kí àpò kún.
Àlùbáríkà ni. Ẹlòmíì iṣẹ́ la rí ni díẹ̀ tó ń ṣiṣẹ́ lóòótọ́, àwọn èèyàn ń rí wọ́n tan TV, ah, lágbájá lè tàn mẹ́jùrẹ́, but ṣé owó yẹn ṣó ń rí? Àbúkàn ṣàfẹ́ wò pé, ah, èmi náà ṣàfẹ́ jẹ́ kó máa rí mi, Èmi náà fẹ́ no. So nǹkan tó ní kálukú ń bá lọ sí industry yẹn, ó yàtọ̀tọ̀.
Ok, so ìwọ tó bá ti gbéra ẹ wá bí pé fẹ̀yìn gbolẹ̀ ní ẹ, wọ́n á fi lọ ẹ́.
Ìwọ tó bá dẹ̀ ti kúnra ilé náà, wọ́n á ah, ẹ̀rọ ẹ filẹ̀.
Jẹ́ ká lọ wọ́ra wa.
Má jẹ́ ká wọ́ra wa.
Tó ẹ ti dárúkọ nísìsiyìí pé ẹ ti ṣe bí eré àgbéléwò mẹ́fà.
Tí ó bá ti jù bẹ́ẹ̀ lọ.
Tí ó bá ti jù bẹ́ẹ̀ lọ, èwo lẹ náwó sí jù? Bí èlò lẹ ná? Ṣe rójú owó, ṣe rérè?
Ah, ok, èyí tí mo náwó sí jù, Return of Malika. Mo ti kọ́kọ́ ṣe Malika. Gbọ̀ngbà tí mo ṣe Malika yẹn, mo tà fún marketer outrightly ni, láì mọ̀ pé iṣẹ́ yẹn máa lọ. So mo ti tà á lójú owó tí mo fi yà á, because industry yẹn ó so bá débi pé tó bá yaṣẹ́, wàá máa owó tí ẹ ní dúpọ̀ fẹ́ jèrè. Àdúrà tí mo máa gbà sọ́lọ́run ni pé ìwọ Ọlọ́run jọ, mo fẹ́ rójú owó. So látijọ́ tí mo ti ń ya àwọn iṣẹ́ yẹn, mi ò rí ojú owó mi rí.
Rí.
Mi ò rí ojú owó mi rí, but it's the love of the job. Ìfẹ́ téèyàn ní síṣẹ́ ló ń jẹ́ kéèyàn sì máa ṣe pé, "Okay, let me keep trying." At least báwọn bákan ṣáà làwọn tó jẹ́ ọ̀gá wa tó ń cash out lónìí.
ti lórúkọ Tán ti gbé ẹ̀.
Bákan àforítì ni pé jẹ́ kí n máa forítì ṣe, understand? So mi ò rí ojú owó mi rí. So ńgbà tí marketer fi ti Malika yẹn tó fi lọ̀ mí pé ok, àwọn máa rà á yé báyìí báyìí báyìí, mo sáré gbà pẹ̀lú ayọ̀ ni pé ah, pẹ́ o.
Láti ṣe change mind wọn.
Láti jọ ọjọ́ yìí. But at the end of the day, iṣẹ́ yẹn wá lọ ju bí èmi fúnra mi bí mo ṣe lérò lọ. Ó wá ń ká mi lára pé yé, kí ló dé tí mo ta right iṣẹ́ yìí? Because bóyá bẹ́ẹ̀ ni mi bá ti make owó, mo rò bẹ́ẹ̀ ni o. Bóyá bẹ́ẹ̀ ni mi bá ti make owó. So gbà tí mo wá fẹ́ ṣe Return of Malika, mo wá pinnu, mo lè mo máa tún yà dáadáa ju alákọ̀ọ́kọ́ lọ, ipe but mi ò ní ta outrightly, so whatever comes with it, mo wà okay.
alákọ̀ọ́kọ́ yẹn
And èló la fi ya Return of Malika? Close to ₦6 million la fi ya Return of Malika. So time tí a taṣẹ́ yẹn, ìgbà tí mo gba first payment, mo ń ké.
Kí ló dé?
Ìgbà tí mo gbé ìṣirò lé dọ́là, kò lọ. Mo yaṣẹ́ yẹn nígbà tí dọ́là high, ṣe understand? Ṣe ìgbà tí wọ́n tẹ̀ máa wá sanwó, dọ́là tó ṣe náà wà okay, ẹ understand?
Ó ti wálẹ̀ díẹ̀.
Dọ́là ti wálẹ̀, so mo ní láti máa sunkún pé yé, mo ti jẹ gbèsè. But mo ní hope pé okay, tó tí kò bá tí mi bá pa owó mi tán níbí báyìí, màá sì gbé lọ sí bí African Magic. Mo ṣáà ti rò one or two things, but as God will have it, ìgbà tí mo gba dọ́là yẹn, mo dẹ̀rẹ́ ní tó bá mi ra dọ́là yẹn dáadáa. Mi ní disclose iye tán rà. It's just like pé ní yẹn compensate mi torí mò ń ké pé ah, ṣe another gbèsè tún lélẹ̀ ní, má worry, kó dọ́là yẹn wá, màá bá ẹ rà. So bẹ́ẹ̀ ni mo ti make owó mi. Then lẹ́yìn yẹn, second payment, mo wá bẹ̀rẹ̀ sí. So lọ́rọ̀ kan, Return of Malika ló fún mi ní ojú owó àtèrè.
Àtèrè.
Látìgbà tí mo ti ń ṣiṣẹ́.
Arẹwà Mobọ́lájí Samuel, àwọn làgbà lálejò lẹ́ni tí wọ́n jẹ́ eléré àgbéléwò, tí wọ́n sì tún jẹ́ oníṣòwò. Ẹ wá jẹ́ káwọ́ ibi òwò yẹn, owó lẹ́ ń ṣe tẹ̀ fi ń support iṣẹ́ yìí? Àti pé àwọn èèyàn tún sọ pé iṣẹ́ yìí, iṣẹ́ owó ni, kò ṣeé mú nǹkan mọ́. Tíṣẹ́ bá ń pè ẹ́, tó wò ń pè ẹ́, èwo ló fẹ́ dá sí?
Ẹ ṣé mo lè sọ pé òwò ni? Because 8 to 5 job ni.
Ah.
Yes, mo ṣe ń ṣiṣẹ́ ní company, store officer ni mí.
Báwo lẹ ṣe ń ṣe?
Ah, àbádọ́gbọ́n sí náà ni. Actually, àwọn company mi mọ̀ pé mò ń ṣe and they have been very very supportive. So kò ṣe pé wọ́n ń fún mi láì pé tí n bá sọ pé yá lọ, mo fẹ́ ṣe nǹkan báyìí, lọ ṣe o. Àwọn kan wà tẹ́ pa máa ń ẹ má yẹ kí n sọ lórí ètò yìí.
Ẹ mọ bá ṣe ń dọ́gbọ́n sí.
Mo bá ṣe ń dọ́gbọ́n sí torí mo run shift. So most of the time tí n bá wà ní bóyá shift alẹ́, ẹni tí bá fẹ́ báyàn ṣe àbí tí mo fẹ́ ṣe lẹ́nu àárọ̀ sí ọ̀sán Mọ́rọ̀lẹ́, máa ṣe.
Ìrọ̀lẹ́.
Then tí n bá fẹ́ ṣe production ara mi fúnra ara mi, mo máa ń gba leave ni, because mo wà entitled sí leave.
Oh, definitely, gẹ́gẹ́ bí oníṣòṣù.
So tí n bá Tí n bá exactly, tí n bá ti wà ní leave, màá lọ fi yaṣẹ́ mi.
Tó tábánikà wo iṣẹ́ oṣù, iṣẹ́ yín, ṣé ó máa tó gbà kan tẹ máa wò pé ah, iṣẹ́ oṣù yóò ní lọ mọ́ ò jẹ́ ìfilẹ̀, àmọ́ àbí nísìnyí ẹ̀ tẹ̀ tí ì rò rárá pé ẹ jẹ́ kẹ́ ṣì máa mú lọ bẹ́ẹ̀ ní méjì méjì?
Ẹ ó máa tó ìgbà kan tí màá filẹ̀, because even now ó ti ń ṣé mo pé àwọn kan wà téèyàn bá ń ṣe, kò dìgbà tó ń bá sọ fún ẹ pé àsìkò ti tó, fi eléyìí lẹ̀. So mo mọ̀ pé àsìkò yẹn ń bọ̀, àsìkò yẹn ti ń tó, but kò tí ì tó dáadáa, mi ì tí ì get nǹkan tí mo fẹ́.
Kí lè fẹ́?
No, ẹ mọ̀ pé tí n bá ti wà busy gan, tó ti di
Tó ti ń pè yín dáadáa, tó ti di lemọ́lemọ́ ojoojúmọ́.
But náà iṣẹ́ ara mi mo sì ń ṣe. Then any other iṣẹ́ tẹ bá rí mi, bóyá iṣẹ́ tó dá ní caucus, bóyá iṣẹ́ caucus mi, bóyá caucus mi ló fẹ́ ṣiṣẹ́, then mo sì ń bá wọn náà ṣe. But tó bá ti di pé kíní yẹn ti ń wà more demanding, kò sígbà tó bá sọ fẹ́yàn Wàá filẹ̀, because if nǹkan tẹ́lẹ̀ mi bá rí mi bí sáwọn pé, "Ah, àǹtí tó ṣe Màlẹ́kà yẹn lélẹ̀, ah, kí ni wọ́n ń ṣe ń bì báyìí?" Màá rẹ̀ pé ẹ̀yin ò mọ kankan tí mi ò lára òfò tí mo fẹ́ lọ máa fi bẹ̀bẹ̀ pé ẹjọ́ ẹ fún mi síṣẹ́ ẹ̀. So màá ní láti ṣiṣẹ́ mi kí n gbowó, màá gbowó cooperative. Nǹkan tí mo lè sọ pé nǹkan tí mo ṣe ń sìn pé mò ń introduce ara mi, pé mo ń register face yẹn pé ẹ wà familiar pẹ̀lú face yìí o.
Èmi rèé o.
Èmi rèé o. Nǹkan tí mo ṣe, because tí n bá sọ pé mi ò ṣe bẹ́ẹ̀, then màá wà force láti subdue ara mi sí nǹkan tí mi ò fẹ́ ṣe. Ẹ ti understand?
Ó yé mi.
Màá di pé àbọ̀dá ẹ director kíní kan, ẹjọ́ àwa ẹ mọ̀, ó common Kò ní balance, ó common everywhere.
Ní balance. Àmọ́ ṣé tabaníkàwò náà lóòótọ́, gbogbo producer, director ló máa ń béèrè fẹ̀yìn gbolẹ̀, àbí bó ṣe rí náà nìyẹn?
No, káàtì ẹ̀ kúrò níbi movie industry, nǹkan tá à ń sọ yẹn, ó ń ṣẹlẹ̀ everywhere. Ibi tí mo ti ń ṣiṣẹ́, ó ń ṣẹlẹ̀ ń bẹ̀, ẹ understand? So everywhere ni, kò sí ojú tó máa rárẹwà tí ò ní fẹ́ pé.
Ah, ah.
So ó wá depend lórí ẹni tí wọ́n ń bá sọ̀rọ̀, ó depend lórí individual personality. A lè fipá mẹ́ṣin lọ sódò ni, a lè fipá ti. So kò ń ṣe gbogbo wọn, not every, kò ń ṣe pé tẹ bá ti mi sọ pé tẹ bá ti réyàn nínú movie nsìn, ó ti fẹ̀yìn gbolẹ̀. Ẹ pé mo ti sọ síwájú, mo ní ó póríṣi méjì.
Ìwọ tó wá ṣiṣẹ́.
Àwọn tó wá, àwọn kan wá ṣiṣẹ́, àwọn kan dẹ̀ fi ká sọ pé wọ́n fi iṣẹ́ yẹn bójú ni, bí àìwà tó ti fẹ́ wù tẹ́lẹ̀, because gẹ́gẹ́ bí mo sọ pé ó depend lórí individual personality. Èèyàn tó bá jó níṣe tó bá wá sí movie industry, èèyàn tó bá dẹ̀ jọmọlúàbí, ṣé wọ́n lè nǹkan tó bá sọ pé ó fẹ́ ṣe ló fẹ́ ṣe.
Bó ní bàbá ṣe gbé gbá
ẹ̀, kì í ṣe pé ó máa force ẹ̀. So mo sọ pé ó ń ṣẹlẹ̀ ní everywhere, kò ń ṣe movie industry nìkan. Mo lè máa lọ lójú títì sí kí n pàdé èèyàn kan, kò ní, "Hi, hi, can I meet you?" Kí ní ọ̀kìnrin kan tí n bá sọ fún pé I'm not interested or
Bá dẹ̀ jí fún ẹ, jí fún bẹ́ẹ̀ náà ni.
So everywhere ló ti ń ṣẹlẹ̀.
Ó dáa, jẹ́ ká wo caucus tẹ̀ dárúkọ yẹn.
Okay.
Tá bá ní ká wò nígbà míì, mi ti gbọ́ dáadáa pé a máa ń pè nǹkan kan ní inherited enemy, ọ̀tá àjogún, ọ̀tá tí o kò ṣe é o, àmọ́ torí pé òun bá àwọn èèyàn kan ṣe, àwọn èèyàn yẹn ò bá ẹni yẹn ṣe, ìwọ náà á lẹ̀ mọ́ wọn, o ò ní bẹ́ni yẹn ṣe. Á wá di pé ẹ tí caucus yín bá ń ṣiṣẹ́ nìkan ló máa pe àwọn kan, ẹ ní lè mix. Kí ló ń ṣẹlẹ̀ láàrin yẹn? Báwo la ṣe lè tún àárín yẹn ṣe?
Ah. Àwọn tó síwájú wa ò rí túnṣe, àwọn táwa ń bọ̀ lẹ́yìn la fẹ́ túnṣe. Ṣé rí àwọn kankan wà tó yẹ pé if you can't beat them, you join them, àbí báwọn yẹn máa ń sọ̀rọ̀
If you can't beat them, you join them.
Mi ò lérò pé ìtúnṣe yẹn, àtúnṣe yẹn, bóyá ọ̀dọ̀ tiwa ló ti máa wá, because àwọn tó táwa bá ń bẹ̀ gan, wọn ò rí túnṣe, even within the caucus. Kò ń ṣe pé bóyá caucus to caucus now, within the caucus ó máa ń ṣẹlẹ̀.
Tẹ̀tún máa ń níjà ìkùnsínú láàrin ara yín bẹ́ẹ̀.
Ìkùnsínú Láàrin ara wa, ok, pé bóyá ọ̀gá ń bá ẹni yìí jà ń sìn, so tọ́gà bá ń bá ẹni yìí jà, ọ̀gá expect pé bóun ṣe ń bá alágbájá jà yẹn, ẹ̀yin tó kù ẹ̀ gbọ́dọ̀ bá ṣe. So ó máa ń ṣẹlẹ̀. So bó ṣe máa ṣàárín yẹn, mi ò lè sọ.
Ẹ lè sọ.
Omi tán, omi ìṣẹ̀dálẹ̀ industry ni.
tán fi rọ industry ni.
So Èmi ò ready àti.
Àwọn ọ̀rẹ́ yín àwọn.
But kò sẹ́ni tó lè stop èmi láti béèyàn kan ṣe. No, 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 no. Kò sẹ́ni tó lè stop mi láti báyàn kan ṣe pé bíyà, ok, torí caucus yìí kì í bá caucus yìí ṣe, mo dẹ̀ nídìí èèyàn kan nínú caucus yẹn, máa ń torí pé a kì í bára wa ṣe. Ah, Ẹ̀yin lè bá ṣe ní àti ò ní problem àjà, èmi lè máa jogún ọ̀tá.
Ẹ̀yin lẹ bá ṣe o.
You kì í jogún ọ̀tá. Just because you don't like the person doesn't mean
I shouldn't like the person.
Yes, mi lè jogún ọ̀tá.
Tó ẹ wá jẹ́ ká wo àwọn ọ̀rẹ́ yín, àwọn kòríkòsùn yín, àwọn set yín. Wọ́n ní ẹ̀yin àtàwọn kan nákọ́láàbù pẹ̀jọ lẹ̀pọ̀ ní o, pé ah, tẹ́ bá ti rí Mobọ́lájí Samuel, wà rẹ́ ní báyìí, wà rẹ́ ní báyìí. Àwọn wo làwọn yẹn?
Ah, èmi ò lọ́rẹ̀ẹ́ ẹ̀, má bínú.
Ẹ lọ́rẹ̀ẹ́?
Ah, irọ́, information yẹn wrong, mi ò lọ́rẹ̀ẹ́.
Ah, ìfá ọjà náà lápá bẹ̀yìn. Movie premieres, kí ni èròǹgbà yín nípa premiering movie, spending so much money láti premiere movie, tá a bá dẹ̀ wá máa bá movie ọ̀hún, àwa rí i pé ah, kò bá má jẹ́rú movie ilẹ̀ náà Owó sí bẹ́ẹ̀ yẹn lẹ́ premiere.
Mi ò lọ́rẹ̀ẹ́. Premiere.
Kí lè èròǹgbà yín?
Ah, I think we need to do better.
Nípa tèwọ́.
As in, bí mo ṣe wà, bí mo ṣe jẹ́ producer yìí nsìn, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, mi gan máa jókòó ńgbà mi, mo máa wo àwọn movie kan, mo dẹ̀ máa pòṣe pé kí ló ṣẹlẹ̀, must we do this? Because gradually, kẹ́ tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀, Yorùbá movie industry, wọ́n ti ń lose ẹ̀ díẹ̀díẹ̀. People no longer believe in us. Wọ́n á pé, "Ah, rubbish náà máa ṣe, àti mọ ibi tó máa parí eré sí."
I understand? So mo kàn fi pa lè ṣe better. Don't just say because me, èmi máa ń sọ kinní kan, mi ò bá wọn du cinema. Even mo lè sọ pé mi ò bá wọn du Netflix, mi ò bá wọn du big screen, but the little one I can do, make it worth it, so that ẹgbẹ́ mi ń ṣe kinní kan, èmi náà fẹ́ ṣe. I think nǹkan tó máa ń padà tó máa ń nǹkan tó máa ń fà á nìyẹn, nǹkan tó máa ń fà á nìyẹn.
Máa yọ yín lẹ́sẹ̀ lẹ̀.
Honest truth, nǹkan tó máa ń fà á ni pé okay, ah, èmi náà fẹ́ Ya crime.
Ẹnìkan ya crime, èmi náà fẹ́ ya crime.
Ok, ah, iṣẹ́ yẹn loud gan, wọ́n ti gbórúkọ ẹni, èmi náà fẹ́ kán gbórúkọ mi. Ṣé bó ti mọ ẹlẹ́wàá ṣàpọ̀n tí tó bá tí wọ́n fúnra rẹ̀ bá jókòó, àwa fúnra wa tá à ń dish out nǹkan, tí n bá ní story, kò ń ṣèmi nìkan ni mo ń wò. Mo máa at times mi kì í fira mi sípò producer. Mo máa jókòó pé òkè káàtì assume pé ẹnìkan ló ṣe movie yìí, mo wá tan TV, mo wo movie yìí, mo fẹ́ wo bí viewers ni, mi fẹ́ wo bí pé mi ni mo ṣe.
Ṣe.
So with that, èèyàn máa lè fọ́ tara ẹ̀ even kó tó gbé jáde. Iṣẹ́ mi máa ń pẹ́ kó tó jáde, direct editor mi dẹ̀ mọ̀. Wàhálà mi pọ̀ gan. Ah, wàhálà mi pọ̀ o. Ẹ̀ tó máa bá mi ṣiṣẹ́ á ní sùúrù, because tó bá ṣe tán, yàtọ̀ sí pé director ti to nǹkan tó fẹ́ tò, mo máa jókòó tì.
Gẹ́gẹ́ bí producer.
Gẹ́gẹ́ bí producer kọ́ o, gẹ́gẹ́ bí viewers ni o, pé àwọn èmi kọ́ ni mo ṣe.
Ẹ jẹ́ kí n kọ̀ wá wò ó.
Mo fẹ́ wò ó pé ok, iṣẹ́ wo iṣẹ́ tẹ̀lé yìí ṣe, báwo, ẹ jẹ́ kí n wo nǹkan tó ṣe síbẹ̀. So tí n bá wò bí producer, mi ní rí fault, mi ní rí fault yẹn, máa wò pé mo ti ṣe dáadáa. But tí n bá wò gẹ́gẹ́ bí àwọn tó wà nílé, because màá tún pèèyàn mọ́ra pé ẹ bá mi wò kí ibẹ̀ yẹn, ṣé o òfin ìpa ṣe mistake, òfin pé kò yẹ ká ṣe báyìí. So téèyàn fúnra ẹ bá ti lè ń jókòó tó ń wora ẹ̀ dáadáa, at least kó tó gbé jáde, á ti mọ̀ pé kì í irú iṣẹ́ yìí kò ń ṣe standard cinema, eléyìí kò ń ṣe standard, jẹ́ kí n rọra fílẹ̀ kọ́ ló ń bá mi ti lọ YouTube. Ẹ ti understand? So area yẹn, individual correction ló yẹ kó jẹ́. Àwa fúnra wa la máa ṣiṣẹ́ lórí, kò ń ṣe pé èèyàn kan ló máa wá láti ibì kan láti wá
láti ṣẹ̀ṣẹ̀ wá wá sí pé ibi báyìí ló kù díẹ̀ káàtó.
Exactly. Ẹ jẹ́ ká at least tá bá ti fẹ́ preview movie, ẹ jẹ́ ká pe àwọn tí ò ń ṣe producer, tí ò ń ṣe movie person, pé ok, bí àjọṣe ni, ẹ pe ará àta kán jókòó. Kí mi sọ ará àta tún pé oríṣiríṣi ọ̀nà, káwọn kan máa wo adùn ẹ̀, àwọn gbára wọn létí, àwọn kan tẹ́ pé wọ́n máa jókòó, wọ́n máa wò ó.
Wọ́n máa lè criticize.
Mo ti ṣe iṣẹ́ tẹ́ pé mo máa ń yaṣẹ́ kúṣẹ́. Tí n bá ya sí nǹkan, tí n bá rí pé sí yẹn ò fún mi ní nǹkan tí mo fẹ́, àwa bí a ṣe mistake, mo máa pend iṣẹ́ yẹn, máa wá mú ọjọ́ mi, máa ya story mi, máa wá lọ tún sí yẹn, scene tí mo fault yẹn, máa lọ tún yà.
Sílẹ̀. Yà.
Mo máa ń ṣe dáadáa Kó lè dáa.
Kó lè dáa.
And thank God, at least fún àwọn reviews tí mo ti ń gbọ́, mi ì tí ì rí tí wọ́n sọ pé, "Ah, Malaika, iṣẹ́ Malaika tó ṣe yẹn, irọ́ náà pàjọ." It won't happen.
Lẹ́nu iṣẹ́ yìí, a ti rí i pé ẹ kú ojú òṣùwọ̀n, ẹ̀mọ́ tẹ́ ń ṣe pẹ̀lú àwọn ọ̀rọ̀ tá a ti sọ, èèyàn á lè sọ wípé "Mm-mm, ibi tó yẹ ká bá ọgbọ́n ọgbọ́n jókòó síbẹ̀." Àmọ́ tá a bá ní ká tó ka ẹsẹ̀ abala yìí nílẹ̀, ẹ jẹ́ kí n béèrè lọ́wọ́ yín, lẹ́nu iṣẹ́ yìí, kí làwọn nǹkan ìwúrí tẹ́ ẹ ti rí? Mo mọ̀ wípé àwọn èèyàn ọmọ ti bọ́ sọ pé, "Ah, Màlẹ́kà," ṣé àwọn èèyàn ń kàn sí yín pé, "Ah, aláìkí iṣẹ́ ìwọ náà gbà, ẹ mọ̀, ẹ̀bùn lóríṣiríṣi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ"? Àwọn ọkùnrin náà dé, "Ah, àwa náà fẹ́ wọlé, sílẹ̀kùn ayé ẹ̀ fún wa." Ṣé uncle ti wà ńlẹ̀ àbí kò sọ uncle, àbí à ń fojú sọ́nà?
Lórí ti ẹlẹ́bùndé yẹn, yes, mo máa ń gba ẹ̀bùn kan, mi lè parọ́.
Fine girl privilege.
I know, ah ah, I love your movie, send me your account details. Wọ́n máa ṣe àdè láwọn kan tó yẹ pé kọ́ máa ti rí ẹni, "Ah, màmá, ẹ máa fún wa lówó." I think area yẹn ní láti ṣe better. Ó yẹ kó máa fún wa lówó ni, kò yẹ kó máa gbà, because èèyàn mẹ́rin lè fẹ́ máa sọ fún pé kè mo ṣiṣẹ́, iṣẹ́ tí mo ṣe tẹ́ ń pariwo pé ó tà yẹn gan, mi ìrówó mi, èèyàn mélòó? But tẹ́ bá lọ sáwọn area kan, máa rí tí wọ́n máa, "Ah, ẹ fún wa lówó, àwa la máa wo movie yìí, a máa gbowó lọ́wọ́ yín." Wọ́n tún máa sọ authoritatively. Some people will even come to your DM láti tọrọ owó. Tó bá ṣàlàyé pé, "Ẹ má bínú, àsìkò tẹ́ béèrè yìí ó kù díẹ̀ káàtó," wọ́n á bú, wọ́n á bú. Ah, ẹ nice, ẹni tó bá dẹ̀ rí inú movie sáré obìnrin èèyàn ní.
Ah.
I'm telling you.
Tó wà ní DM yín?
Ọ̀ ẹni tó bá dẹ̀ rí inú movie sáré èèyàn ní, you cannot even help, ẹ lè help, ẹ lè help. Ìwọ tó sọ pé kí n help, ọmọ bí mi kò tí ì jẹun time tó béèrè lọ́wọ́ mi. But since wọ́n bá ti rí èèyàn ní orí TV, bọ́n ti bí pé, "Ah, ẹni yìí lówó lọ́wọ́." Ah, bóyá o tiẹ̀, bóyá iṣẹ́ tó ṣe yẹn gan ò tà. Mo máa ń sọ fáwọn èèyàn náà, time tí mo ṣe Màlẹ́kà yẹn, ah, tax yẹn ti pọ̀ jù. Tí n bá lọ bí, "Ah, Màlẹ́kà, Màlẹ́kà, fún wa ló," mi ò lówó. Ṣó iṣẹ́ tí jẹ́ pé ìgbà tí mo tà, ojú owó tí mo fi ṣe ni mo tà á. So ìgbà mi gan, tí n bá lọ sọ́jà, máa ń láti máa educate àwọn yẹn pé ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, Tó bá yẹ pé ẹ mọ bó ṣe ń lọ, ẹ̀yin nìkan ló yẹ kẹ́ ẹ fún mi lówó.
Ó yẹ kẹ́ fún mi láta ọ̀fẹ́ ni àti tòmátò.
Ó yẹ kẹ́ ẹ fún mi lówó, because ṣé ní gbogbo àwọn tẹ́rí tó wà nínú màlẹ́kà yẹn, èmi ni máa sanwó oúnjẹ wọn, wọ́n máa gbowó iṣẹ́, wọ́n máa gbowó Hòtẹ́ẹ̀lì, wọ́n máa ṣe gbá, wọ́n máa ṣàwo.
Ibi tán máa sùn sí.
At the end of the day, kí ní assurance pé tí n bá gbéṣẹ́ yẹn sórí igbá
Ẹ̀yin yìí máa wò ó.
Yet màá tún wá sáàrin ọjà, ẹ máa sọ àìrọ́ o, ẹ gbọ́dọ̀ fún èmi, àtún máa sọ yẹn pé ẹ gbọ́dọ̀ ná o. Ah,
Kí n má nà bá o.
Ẹ gbọ́dọ̀ ná o. À ń wò yìí, àwa là ń wò yìí, data mi ni mo fi ń wò yìí. Bí ẹni pé wọ́n ṣe ń wò wá yẹn, bíi pé ọ̀fẹ́, ẹ understand?
Bí pé data yẹn ti dowó sápò yín already náà.
Ó ti dowó sápò tiwa. So bíi pé àwọn mi mọ bí mo ṣe fẹ́ put àárín yẹn, but fún àwọn tí wọ́n ń fún wa ní nǹkan, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ wọn.
Uncle ńkọ́?
Uncle wà dáadáa. Yes.
Ẹ ti wọlé?
Ah ah.
Ẹ ti jókòó?
Ah ah.
Ẹ ti tilẹ̀kùn?
Mo ti pa.
Tó uncle wà dáadáa.
Bẹ́ẹ̀ni.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣé ẹ ti gbọ́ wọn lọ́nkú wà nílé, ṣé ewu torí ẹ̀yin tẹ́ ẹ rí fine girl lọ. Ọmọ olúbo ní?
Ọmọ Ọ̀ṣun State.
Ọ̀ṣun, ibo lọ́ṣun?
Ìkirè.
Ìkirè, ah, ah, nítòsí wa ń bíbá ẹ̀ náà, Ìkirè òjìnà.
Ah.
Ṣé ẹ mọlé?
Ẹ mo mọlé.
Ẹ mọlé pé máa ń kọjá ní Ìkirè, àbẹ mọ inú Ìkirè?
Mo mọ ilé wa gangan ní Ìkirè.
Ẹ mọlé ní Ìkirè?
Ẹ, ilé ti wa.
Ọba tó wà ní Ìkirè, kí ni à ń pè wọ́n?
Ah, mi ò mọ ọba tó wà ń bẹ̀ mọ́ báyìí o. Ó ti ah, kékeré ni mo ti délé gbé yìí.
Ẹ̀yin ọmọ Ìkirè ooo, ẹ̀yin ọmọ Ìkirè, ó dáa. Wọ́n ní ó dáa, ibo lẹ mọ̀ ẹ gbé lẹ́kọ̀ọ́? Àbí ibo lẹ gbé jù?
Ogun State ni mo gbé jù.
Abẹ́òkúta?
Ṣàngó.
Ṣàngó. Ọba dẹ̀ wà ń Ṣàngó?
Ọba, ah, tí mi bá gba ilé, nǹkan ti ṣe mí. Ah.
Ọ̀tà nìyẹn. Kí ni à ń pè àkọlé adé wọn? Tá a bá sọ pé ọba Lámídì kíní o, Aláàfin of Ọ̀yọ́ o.
Ẹ, Olú of Ọ̀tà ni.
Olú of Ọ̀tà.
Àbí ọba Ọ̀tà of Ọ̀tà. Ọlọ́tà of Ọ̀tà.
Ọlọ́tà of Ọ̀tà.
Yes.
Ó dáa, jẹ́ kí n sún yín lọ Ìbàdàn. Ìbàdàn ńkọ́?
Mi ò mọ Ìbàdàn.
Ọ̀yọ́ ńkọ́?
Ah, Ọ̀yọ́, Aláàfin Ọ̀yọ́ ni.
Aláàfin ló wà lọ́yọ̀ọ́. Ìjẹ̀bú ńkọ́?
Mi ò mọ.
Ẹ mọ̀. Ẹ jẹ́ kí n fún yín last assignment. Arẹwà Mobọ́lájí Samuel, wọ́n sì wá ń kalẹ̀ pẹ̀lú wa, tá a sì ti ń fọ̀rọ̀ jomi tó rọrọ̀. Ẹ̀yin tẹ́ bá ti bá wa bẹ̀rẹ̀ náà, ẹ mọ̀ wípé a ti sọ̀rọ̀ ọlọ́gbọ́n púpọ̀. Ẹ̀yin tí ẹ ṣẹ̀ dé nísàyí, ẹ lè fi style tẹ rewind. Tó bá yẹ pé lórí ẹ̀rọ ayélujára lẹ tí ń wò wá, tó bá dẹ̀ jẹ́ pé lórí Africa Magic Yorùbá náà ni, ẹ lè padà sórí YouTube láti lọ wo ibi tá a ti bẹ̀rẹ̀ àti ibi tá a bá dé yìí. Sísí mi, tá a bá wà ní ká wò lẹ́nu iṣẹ́ yìí, social media, àti rí i pé ó ní ìwúlò tiẹ̀ àmọ́ ó tún láwọn kùdìẹ̀kudiẹ kan.
Gan.
Kí làwọn nǹkan tẹ́ rò lérò wípé a lè dẹ́kun ẹ̀, tá a bá tiẹ̀ lè dẹ́kun ẹ̀, a lè wáwọ́ ẹ̀ sílẹ̀ táwọn èèyàn ń lò lórí social media?
Okay. Aspect tèmi fi wò yẹn, ó ṣe pẹ̀lú, mi ì fẹ́ sọ pé àwọn, mo fẹ́ sọ pé àwa.
Kẹ̀kẹ́ ara yín mọ́ wọn ṣá.
Àwa ọmọ ọ̀sìn. Mi fẹ́ lọ sórí movie industry sìn báyìí, bẹ́ẹ̀ kọ́ ni mò ń lọ. Mo fẹ́ sọ ní sọ pé àwa ọmọ ọ̀sìn, bá ṣe ń lo social media yẹn, ó ní agbára, ó ní agbára. So mi ì sure pé àwa fúnra wa lè dẹ́kun ẹ̀. Mo kàn rò pé ẹni tó dá àwọn tó ní social media gangan gangan, ó ní àwọn nǹkan kan tí wọ́n lè restrict, Tán lè regulate pé ok, at least ìwọ tán ọkọ, kì í ṣe pé wọn ò kọ́ ńlé, because ọmọ mi wà, wọ́n kọ́, kò gbẹ̀kọ́.
Tán lè regulate.
Ẹ ti understand? Tákàn wá sórí page oní page just because bóyá ẹ tẹ̀lé má ní encounter kankan. Ní tó máa ń ṣe tó máa ń burú jù, bó ṣe máa ń bully àwọn èèyàn, ó ti pọ̀ jù. Ó ti pọ̀ jù. So mo feel pé tí àwọn tó ní social media tó bá lè regulate àwọn kìíní yẹn, tó bá lè restrict àwọn kìíní yẹn pé tó bá fẹ́ type irú nǹkan báyìí, ṣe understand, kó má rí ṣe. Mo believe pé ibẹ̀ yẹn ló yẹ kó ti bẹ̀rẹ̀, because ẹ lè sọ, mo lè pọ̀ mọ́ mi sí pé mi ì fẹ́ rí ẹ lórí social media pé ló ń sọ pé kìíní kan kìíní kan, ṣé mo wà ń bẹ̀, ṣé mo mọ nǹkan tó máa padà ṣe tí n bá yójú padà? But fún àtàgbà àtọmọdé, tó bá ti jẹ́ pé o gbé fóònù ẹ, o fẹ́ type àwọn derogatory comment kan, àbò o fẹ́ ṣe àwọn nǹkan kan tí kò tọ́ sí ọmọlúàbí, tó o bá ti lè rí ṣe.
Tó shine blocking.
Tó yẹ pé ò ní lè ṣí account míì mọ́.
O ò lè ṣe account míì mọ́. Technology náà ló máa help wa. Technology ló sún wa débi tá a dé yìí o. Òun náà dẹ̀ la lè fi correct ẹ̀, because kò sáriwo tá a fẹ́ pa. Ẹ máa rí lóbi, ó máa bú ẹlòmíì láìṣe láìrò, ó máa bú tó dẹ̀ máa sunkún. Ẹ ti understand?
Yé mi.
Ẹlẹ́ni tí ò tẹ́lẹ̀ ní pé tẹ́ bá jọ ríra yín face to face, kò tó èèrà, but ẹ mọ̀ pé ibẹ̀ yẹn ó fàyè gba oríṣiríṣi ẹni tó wà lábẹ́ keyboard tó ń type rubbish yẹn, ó lè má ju ẹgbẹ́ àbúrò ẹ tó pé tó bá rí ẹ face to face, kò lè bẹ́ ẹ sọ.
Wá ògiri wá.
Ṣùgbọ́n social media ti fàyè gba oríṣiríṣi, so mo feel pé àwọn tó invent ẹ̀ gangan gangan, àwọn ló lè restrict àwọn kìíní yẹn.
Kí ni ká máa retí látọ̀dọ̀ Mobọ́lájí Samuel?
Ah, ó pọ̀ o.
Ó pọ̀ yẹ́yẹ́.
Ó pọ̀ o.
Ó pọ̀ yẹ́yẹ́.
À ń ṣiṣẹ́ lórí project kan lọ́wọ́, so a ṣì ń pò pọ̀ ni, kò tí ì dọ̀bẹ̀.
Project lẹ pé?
Project ni. Tí n bá ti sọ pé project, that means big movie ni mo fẹ́ yà.
Tẹ́mi náà fi emphasize lẹ pé project lẹ pé we are looking at like 10 million, 15 million.
Ah, Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àmín. Ẹ ṣùgbọ́n owó yìí nìkan kọ́, daddy náà àfikún ẹ̀túlẹ̀ lọ cooperative náà.
Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Project ṣáà ni.
Bẹ́ẹ̀ ni, but for now a ti ṣe kan, ìyẹn níwọ̀nba, Tiwa ní title ẹ̀.
Tiwa.
Bẹ́ẹ̀ ni.
Tiwa dà, a máa retí Tiwa.
Yes, ma'am.
Mo fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ yín pé nínú àìráyè yín, ẹ wáyè láti wá dá wa lóòótọ́. Arẹwà ní yín, ẹ dẹ̀ ti jẹ́ ká mọ̀ wípé téèyàn bá rẹwà, ó yẹ kó tún níwà, kó tún wá lọ́pọlọ. Ọpọlọ yẹn ni roof, òrùlé lórí ẹwà àti ìwà tó ní. Láti ọ̀dọ̀ aláṣẹ àtolùdarí iléeṣẹ́ AK Media Concept tí wọ́n ṣe agbátẹrù àti onígbọ̀wọ́ ètò Oyinmọmọ, wọ́n ní ká fún yín lẹ́bùn ráńpẹ́ yìí pé kò ní í dáa ká gbé yín wá. Ṣé fìrìgbọ̀n ni ò bà wá lẹ́rù gan ni, àbí ẹni tó bá ẹni tí ò bá No, tí tábà ní manika wo height yín, you should be about 5'10" into 5'11".
Fìrìgbọ̀n bá wò, fìrìgbọ̀n jù mí lọ. Ah ah ah.
Ah ah.
Bóyá 5'9".
5'9", model structure ni. Ṣe modeling rí? Ẹ ṣe rí? Bóyá ká pe àwọn bọ̀dá Daniel, tẹ bá rí modeling fún wọn. Wọ́n ní ká fún yín lẹ́bùn ráńpẹ́ yìí o.
Máa o. So iléeṣẹ́ AK Media, ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín o, tẹ́ ẹ pè mí tí mo wá, tẹ̀tẹ̀ tó fún mi ní ẹ̀bùn.
A gbọ́dọ̀ fún yín lẹ́bùn, a gbọ́dọ̀ jẹ́wọ́ bá ṣe jẹ́ àwa náà pọ̀ gan.
Iléeṣẹ́ yóò ní jóná o, òkè òkè lẹ́ máa máa lọ o, lágbára Ọlọ́run. Thank you so much, God bless you.
Ǹjẹ́ gbogbo actress ló máa rìn kiri, ló máa ṣe ṣìnà?
Rárá.
Kò ṣe gbogbo actress.
Rárá, kò ṣe gbogbo wa.
Bonus question, wọ́n ní ká béèrè, wọ́n nítorí gbogbo àwọn tó ń lọ sóṣòdì, tó ń bá ní Mile 12, tó ń bá ní Yaba, 306, 204, 101. Etí mi ti kú gan kílẹ̀. Ah, mo surprise yín kẹ.
Èmi ò gbọ́ yẹn rí o.
Ẹ gbọ́ rí? Wonderful. Ọ̀tọ̀ níbi tẹ́ Èkó ọwọ́ ọ̀nà.
Ọwọ́ ọdún làwa wà.
Ọ̀tọ̀ lórin ẹ̀yin òrin gba àwọn 302, 304, àwọn tó yẹ pé wọ́n lè rún adìẹ tegun-tegun.
Èmi kẹ̀. Jésù.
Ah, ah, lóde láì ṣe Julius Berger. Ẹ pẹ̀lẹ́. Orúkọ tèmi ìpàdé Olúwadámilọ́lá Ọmọbánirẹ́. Níbi tí a máa rí ètò yìí mọ́ lẹ́ni òun la wà yìí. Ẹ̀ kì í dùn púpọ̀, wọn ní ṣókí ṣé ó báyìí lọ́bẹ̀ oge. Mo lérò pé èyí tá a gbé wá fún yín lẹ́ni àti fi mọ́ nǹkan tó yẹ kẹ́ ẹ mọ̀. Ẹ̀yin tẹ́ nǹkan sára sí wa, tẹ́ ẹ̀ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wa, ẹ̀yin tẹ́ wà comment section, tẹ́ máa ní àṣẹ ó da, tẹ́ máa ní àṣẹ ó kù díẹ̀ káàtó, tẹ́ máa ní àṣẹ ẹ̀ bá dẹ̀ ṣe ṣe yẹn náà, ẹ̀yin náà dẹ̀ bá wa gbà bẹ́ẹ̀. Àtẹ̀yin kan tó yẹ pé àṣẹ ó da o, àṣẹ kò da o, tiyín ni pé kẹ́sà wàá mú wa bú. Ẹ ṣé o, èbúdowó èbúdọ́là ẹ tí ò bá sẹ́yìn náà tẹ́ ń bu wa ń jọ mi, àwa gan orí wa lè máa straight pé òkè wọ́n ti bú wa o, ẹ ṣáàjà àgbà mọ́ra ká fi ṣe oṣùn ká fi para. Níbi tí a máa rí mọ lélẹ̀, orúkọ tèmi ní Olúwadámilọ́lá Ọmọbánirẹ́. Má kọjá yìí o. Ibi tí wọ́n bá ti pè é sí, má lọ bẹ̀. Oúnjẹ tí wọ́n bá ti ní òun tún dà, má béèrè pé òun tún rèé àbí òun tún rèé, má béèrè pé òun tún dà. Ṣó o gbọ́? Kò sí hospital ní Nàìjíríà. Wọ́n ní àwọn hospital, àwọn ilé ìwòsàn wa pé wọ́n ń close up. Dákun, má jẹ nǹkan tí ó máa affect yẹ. Níjọ́ kìíní àná, tẹ́sítà ìgbẹ́kẹ̀lé sọ, wọ́n ní kẹ́ ẹ ṣọ́ ẹ ti mọ̀, wọ́n ní kẹ́ ẹ ṣe normal kò dáa. Ire o.